Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin obìnrin kan tẹ máa wá bá mi, àwọn ọ̀rọ̀ kan wà tẹ máa ń sọ fún mi tó máa ń rùn létí. Òun ló fi máa ń dàbẹ̀ ni pé mo bá ń gbọ́ bẹ bá ń sunkún gan. Mo máa ń wà a bit harsh. Ẹ mọ reason? Torí pé mo fẹ́ kẹ́ bracing up, mo fẹ́ kẹ́ dìde. Ẹ ti sùn jù. Mo fẹ́ kẹ́ lu kínní. Mo rí pé ó dàbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ yín tó ń ṣèyàwó fún tẹ ní ring, ring ti replace ọpọlọ yín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ayé ìgbà tí wọ́n sọ pé for better for worse, ayé Abrahamu ni, ayé àwọn Adam and Eve ni, ayé yẹn ti kọjá. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn, for better for worse wo lẹ rí bẹ́ẹ̀? Gbogbo àwọn vows tẹ lọ ń ṣe fúnra yín àti ring wèrè nǹkan kan yẹn, for better for worse wo lẹ rí bẹ́ẹ̀? Ayé ìgbà tí Adam ni ìyàwó ẹ̀ ló dúró fún kinní kan yìí ẹ̀sìn, ayé yẹn ti kọjá. Ayé ìgbà yẹn kò sí yahoo, ayé ìgbà yẹn kò sí ritual. So ẹ̀ṣẹ̀ nísìnyí ó ti bo gbogbo àánú yẹn mọ́lẹ̀. Kẹ́ yé tanra yín, kẹ́ yára yín ní brain. O marry pẹ̀lú ọkùnrin at the age of 30, gbogbo nǹkan lọkùnrin gbà. Tọkùnrin bá ti rí pé òun kọ́ lòun ní problem pẹ̀lú àìbímọ, wò ó, gbàgbé ẹ̀ pé kò ní bímọ síta. Pressure, family pressure, àwọn ọ̀rẹ́, àwọn ará wọn, àfọkùnrin tó bá ti yọ lórí burúkú, àbí tó bá yẹ pé ọkùnrin tó jẹ́ pé òun ẹ ti lọ ṣe, òun ló ní problem. Níbi tí àwọn ọkùnrin selfish dé, tó bá lọ ṣe, tó dẹ̀ rí pé àwọn làwọn ní problem, wọ́n máa prevent. Ìgbà yẹn làwọn máa fẹ́ lo for better for worse òfin yẹn. Wọ́n á prevent wọ, àfi tó bá lẹ́mìí Ọlọ́run nú ló máa sọ fún ẹ. Èmi ò tiẹ̀ ní sọ fún ẹ, but èmi torí pé o ti mọ̀, ó máa prevent ẹ togun-togun. Kò ní fẹ́ jẹ́ pé kó lọ bímọ síta. Á fẹ́ kí ìwọ náà kákùnrún bí bóun náà bó ṣe rí pé òun náà ò ní lọ́mọ láyé. Or kó máa advice ẹ wípé kẹ́ lọ adopt, because ó ti rí pé òun lòun ní problem. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n ló ní problem, wọn ò ní jẹ́ kí for better for worse yẹn kó ṣiṣẹ́ o. Ọkùnrin ò ní jẹ́ kí for better for worse yẹn ṣiṣẹ́. Bó bá máa gbàgán, ìyá ẹ̀ ò ní gbà. Tógúntógún làwọn family ẹ̀ máa bá sọ. For better for worse yẹn ò ní ṣiṣẹ́ tó bá jẹ́ pé wọ́n ló ní problem yẹn. Wọ́n máa bímọ síta ṣáà ni, kò sí bó ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé àwọn ló ní problem, kò sí nǹkan tó ní fẹ́ protect ẹ pé kó má bímọ, kẹjọ wà bẹ́ẹ̀. Wọ́n á máa advice ẹ, ó yá, jẹ́ káwọn lọ ṣe adoption. Wọ́n á máa advice ẹ, wọ́n á máa nice ẹ, because wọ́n ò fẹ́ kí ìwọ náà lọ́mọ láyé. Ṣé ẹ̀yin obìnrin, ṣé wọ́n kó ìgbẹ́ sí yín lọ́pọlọ ni? Ó wà nínú ilé ọkùnrin, ó marry at the age of 30, ó dẹ̀ ti rí pé òun gbẹ́nu lé 40, kò sọ́mọ. Ó wá ní for better for worse, ó wá ní Ọlọ́run á ṣe, ó wá ní you are waiting in the Lord. Kò lè dá ẹ lóhùn. Ó wá lọ́lọ́run á ṣe. Ó wà so gullible and stupid. Tó bá jẹ́ ó mọ̀ wípé òkè, kí ló tẹ̀ wá fẹ́ kọ́ ọkùnrin dúró pẹ̀lú ẹ̀, kó ṣe for better for worse pẹ̀lú ẹ̀ fún, tí ò ṣe ọkùnrin ló ní problem? Kí ló rò pé ó máa dúró tẹ̀lé ẹ̀ fún? Àwa wèrè, àwa obìnrin tó jẹ́ pé aláwò kò ní wá, ńgbà tó bá gbé wà wò kó ẹ jáde, tọkùnrin jáde, kí lọkùnrin máa ronú láti padà wálé fún? Ó mọ̀ pé nígbà míì tí wàhálà bá ṣẹlẹ̀, ọmọ lọkùnrin máa ń rò mọ́bìnrin lára ṣá. Nígbà míì tọkùnrin bá múra jáde, tó jáde, tó bínú jáde, ó mọ̀ pé ọmọ náà máa ń ronú láti fi padà wálé wá bẹ. Àbí wọ́n ó fi pé wọ́n ló máa, most of the time, ẹ fi pé ẹ̀yin lẹ máa ń wọ̀ tí mẹ́sì ọkùnrin. Ọmọ náà máa ń rò mọ́pọ̀lọpọ̀ obìnrin lára tẹ́ ẹ̀ bá mọ̀. Tó bá bínú jáde, ìgbà míì gan, tọkùnrin bá fẹ́ sọ pé òun fẹ́ lọ géèdì níta, òun fẹ́ lọ dóbò níta, ọmọ ọkùnrin mi máa ń wò pé mi fẹ́ hurt ọmọ mi, mi mọ bóbìnrin ṣe máa wà. Ọmọ ló máa ń prevent ọkùnrin mi from marrying two wives. Ọmọ ló máa ń prevent ọkùnrin mi láti má ṣe ṣe. Ọmọ ló máa ń guide ọkùnrin mi. Ìtọ́kùnrin bá ti fẹ́ sílé tó ti tó years kan, tó ti bẹ̀rẹ̀ sí ní gbé wà wèrè obìnrin jáde, wọn ò ronú pẹ́ mọ́, wọn ò ní mercy fún ẹ mọ́. Ọmọ tó jáde lára ẹ tó bí fún wọn, ọmọ yẹn ló máa wò mọ́ ẹ lára. Ọmọ yẹn náà máa wò mọ́ ẹ lára nígbà tó bá wà lórí àlè, tó bá ń dóbò míì. Ọmọ náà máa wò mọ́ ẹ lára pé àwọn ò fẹ́ gbọ́mọ kan wálé, àwọn ò fẹ́ gbéyàwó kan wálé tó máa dárín àtàwọn ọmọ àwọn ọmọ rú. Nígbà tí nǹkan kan bá ṣe obìnrin gan tó bá jáde láyé, ọmọ lọkùnrin míì máa ń wò mọ́ lára pé jẹ́ kí n tọ́ àwọn ọmọ yìí dàgbà díẹ̀ kí n tó fẹ́ lòmíì, mi ìfẹ́ kó wá forí abọ́ gba lórí. Wà wá ló jókòó sí the same ilé ọkùnrin yẹn, wà ló ń ṣe fọ̀bẹ́. Ṣé orí yín burú ni?
Pé ẹ ń ṣe for better for worse nígbà tó ti o ti ń gbẹnu lé 40, tó dẹ̀ dúró, tó sọmọ, tí kò sówó tó fẹ́ fi ṣe IVF, tí kò sówó tó fẹ́ fi ṣe surrogacy, tí kò sówó tó lè fi ṣe àlùmọ̀kọ́ wípé bóyá ẹ fẹ́ dágbọ́n sí i, ó wá fẹ́ ló fẹ́ dúró. Ṣé dandan ni? Ṣé o fẹ́ kó àkùnrin ni? Ṣé o fẹ́ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa ni? Àmọ̀pọ̀ náà ló ń ṣọmọ, but at the end of the day, tí wọ́n gan bá try, tó wá rí i pé òkè pàbó ló já sí, pàápàá níbi tí ayé ń lọ yìí gan, kò sábà ń já sí pàbó téèyàn bá lówó ẹ̀ lọ́wọ́, àfi tọkùnrin ò bá ní obìnrin. Ọkùnrin ló lè dàbẹ́ ni wípé ó lè má ṣe é ṣe fún tí ò bá lè donate sperm. I'm telling you, ó lọ́gbọ́n tó lè dá sí fóbìnrin. So ní ayé yìí nísìn, o kò rò pé o lè jókòó sílé ọkùnrin kan, o ò bímọ, ilẹ̀ ayé ẹ̀ dẹ̀ ṣùmọ́ ẹ lórí. Kò dẹ̀ ṣe ọkùnrin yẹn ló ní problem, wá ní kó má bímọ síta. Tọkùnrin yẹn gan ò bá bímọ síta, mọ́tò ló máa pa. Kò ní bímọ síta bíi ti báwo? Àbí kò ti bí ni? Àbí kò ti bí ni? Èmi á nírú ọmọ bẹ́ẹ̀, máa wá ní kó má bímọ síta. Èmi gan ni màá móbìnrin tí máa tì mọ́lé fún tó máa dolóyún. Wọ́n wá rò bóyá obìnrin yẹn wá lóyún tó máa wá wo side wọ ìyàwó tó ló gbòrùka. Òrùka ẹ̀, òrùka kill you. Òrùka yẹn ló máa pa ẹ́. Á wá fẹ́ lòmíì lóyún tó wọ́n ti dúró síbẹ̀ pẹ̀lú òrùka, á fẹ́ lòmíì lóyún, máa wá nímú. Ṣé òrùka tiẹ̀ ló fẹ́ jẹ́ ọjọ́ alẹ́ fún mi ni? Òrùka tí tó gbé dání yẹn ló máa daṣọ bò mí lọ́jọ́ alẹ́. Òrùka tí wọ́n gbé dání yẹn, òun ló máa lọ́mọ mi máa rí lọ́jọ́ alẹ́. Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ wèrè, lọ́mọ mi máa rí tó máa jẹ́ olùtùnú fún òrùka yẹn. Òrùka pa ẹ́. Legal wife kill you. For better for worse ṣe é léṣe. Ẹ jẹ́ ká máa ronú. Tó bá ti dúró sínú ilé ọkùnrin kan, tó ti mọ̀ pé tí ọjọ́ alẹ́ ti ń dé, ọjọ́ alẹ́ ni tóbìnrin bá ti ń wọ bíi ó ti ń wọ almost 40, ọjọ́ alẹ́ ti ń dé, kó yára ẹ ní brain. Kò ń ṣe dandan, wàá ti mọ̀ pé Ọlọ́run ò kọ́ yín pọ̀ nìyẹn. Àwọn for better for worse òrùka tẹ́ ń gbé kiri, ẹ lọ wo ọpọlọ yín. Ọlọ́run ò kọ́ ọkùnrin kan. Ọkùnrin tí ò bá ní problem, tí bó bá lóun ò ní bímọ síta nígbà tí tó wò ó bímọ, ọmọ àlè ọkùnrin yẹn, wọ́n ti ṣépè fún ni, kò ní bí wétí. Orí ọkùnrin máa dàrú, ó máa ya wèrè. Tí tó bá àfi bá jẹ́ pé òun ló ní problem. Tó bá dẹ̀ jẹ́ pé òun ní problem, wọ́n ní ó wà selfish, wọn ò ní fẹ́ jẹ́ kí ìwọ náà kó bọ́ta kó bímọ bẹ́ẹ̀. Tí ó bá ń ṣàwọn ni, ó máa bímọ síta. Ṣé kókò máa lá òbò, kókò máa du ẹ lásán? Dídó yẹn gan aṣù tí ò bá sí ọmọ tó máa jáde, tó máa wọlé pé "Daddy". Dídó yẹn aṣù, òbò ẹ gan aṣù, á ṣépè fóbò ẹ. Tó bá yá gan, tó bá fẹ́ bú ẹ, á pòṣe aláṣẹ dànù lòun, àwo rẹ̀ bí aláṣẹ dànù. Tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sunkún wá bá mi yẹn, mi rò pé ọpọlọ yín at 45, 42, kí lẹ̀ ń dúró ṣe? Kí lẹ̀ ń wò? Ẹ dẹ̀ ti marry, ìmí ti marry when you were 28, 30. Kí lẹ̀ ń dúró ṣe? Kí ló dé tẹ́ ẹ̀ ṣe? Mi ní pé kẹ́ ẹ lọ gbọ́mọ àlè wá, but kí ló dé tẹ́ ẹ̀ ṣe move on? Kí ló dé tẹ́ ẹ ṣe move on? Àbí ẹ ti lọ rọra yín pé dókítà ti sọ wípé ẹ lè bímọ mọ́ láyé? Ok, tó bá lẹ́ lè bímọ mọ́ láyé, ẹ lè tẹ́ pa síbẹ̀. Tó bá ní ẹ ní nǹkan tó lè dọmọ láyé yín, ẹ lè tẹ́ pa síbẹ̀. But tí wọ́n sọ pé ẹ ní problem, ẹ lè ronú pé bóyá tọ̀ yóò tolerate ara ẹ̀, kó ní kálukú dẹ̀ máa bá tiẹ̀ lọ. Ẹ fẹ́ kú sí bóyá ọkùnrin yẹn lógún, bóyá ó lówó, ẹ fẹ́ jogún òrùka, ẹ fẹ́ kú nítorí òrùka, ó lè olójú kòkòrò. Ẹ fẹ́ kú àkúnnu, ẹ fẹ́ kú àkútẹ di ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Yàtọ̀ sí ìtẹ́ pé wọ́n ti sọ pé kò lè bímọ, bí ó ti ní problem. Obìnrin tí wọ́n bá sọ bẹ́ẹ̀ fún tó jókòó pa, àgọ̀ ni. Má rò bóyá ọkùnrin tí ò ní problem, má rò pé kò ní bímọ. Tí ò bá bímọ gan, máa gbé ṣépè, ìyá àgbé ṣépè, kó má tanra ẹ, kó kẹkẹ yára yín ní brain. Anyway, shabarikolo.com, ẹ má gbàgbé láti lọ sórí ẹ, ẹ download ẹ lórí Play Store sórí Android phone yín. Best place tẹ́tí lè relationship tó wà discreet nìyẹn, tó pé èmi gan ò ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Put your picture and put your picture in private. Ẹ má gbàgbé o, shabarikolo.com. Ẹ má gbàgbé o, shabarikolo.com. Ire o.
Ó dàbọ̀.